We thank you for your love towards us. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa. A yìn ọ́ lógo fún ìgbàlà ọkàn wa sẹ́. Èyí tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ààbò rẹ lórí ayé wa. Let's lift our voice and thank Him. Let's give that praise to the owners of heaven and earth, the makers of all things. Fún ẹni tó jẹ́ agbára fún wa, fún ẹni tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, a yìn ọ́. Olùgbàlà, a fọpẹ́ fún ọ. Olùgbàlà, a fògo fún ọ. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Jésù, a yìn ọ́. Jésù ṣe. Let's thank Him. Let's give that honor to Him. Thank Him. Thank Him. Thank Him. Thank Him. Thank Him. Thank Him. Worship Him. Give that praise to Him. Give that honor to Him. Give that worship to Him. Jesus, the Rock of Ages. Jesus, our place of strength. Jesus, our place of refuge. Jesus, a yìn ọ́ fún ààbò rẹ lórí ayé wa. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. A yìn ọ́ fún ìdáwọ́lé rẹ lórí ayé wa. Thank you, Lord Jesus. Worship Him. Give praise to Him. Give that praise to Him. Give that honor to Him. Father, we thank you. Thank you, Lord Jesus. Matori Mashaku Rabashi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Oh, dúpẹ́. Jésù ṣe. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Thank the Lord. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Oh, ìkàtà yàbàyàbà. Mo kò tó rí wá síkà. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Oh, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. Mo yìn ọ́ fún ògo rẹ̀. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Oh, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Oh, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ fún oore rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó gbà lọ́wọ́, ọba tó gbà lọ́wọ́ òṣì, ọba tó gbà lọ́wọ́ ẹkún. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run mi ó màmá sọ pé ó ṣe o. Lift a voice and just ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tí ò jẹ́ á jìyà, ọba tí ò jẹ́ ojú tì wá. Ọba tí ò jẹ́ káyé béèrè pé Ọlọ́run wa yìí dà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣe. Jésù ṣe. Mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ ọwọ́ agbára rẹ. Mo dúpẹ́ àánú rẹ. Dúpẹ́ fún ààbò rẹ. Dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ rẹ. Dúpẹ́ fún ọwọ́ ẹ̀yìn rẹ. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, a yìn ọ́. Olùgbàlà, a fọpẹ́ fún ọ. We are here to thank you.
We are here to worship you. Àwa dúpẹ́ oore yìí ni o. Àwa dúpẹ́ àánú tó fi fún ayé wa. We thank you for your love that find us. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ rẹ tó wá wa rí. Ààbò rẹ lórí ayé wa. A dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ rẹ lórí ayé wa. Say somebody thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Enter the gate of him with thanksgiving in your heart. Ẹ ká wọ àgbàlá rẹ̀ pẹ̀lú ọpẹ́ ni. Ẹ ká dúpẹ́ fún oore tó ṣe. Oore Ọlọ́run tó fìgbà kan dúró. Oore Ọlọ́run tó fìgbà kan yẹ̀ lórí ayé wa. Oore Ọlọ́run alààyè yìí, èyí tí ò fìgbà kan dúró. Oore Ọlọ́run yìí, èyí tí ò fìgbà kan yẹ̀. Ó yá, ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run mi, ó máa ṣeun. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. Ẹlẹ́dàá mi, mo fọpẹ́ fún ọ. Jésù ṣe. Jésù, mo dúpẹ́. Jésù, mo fọpẹ́ fún ọ. Jésù, mo fi ìyìn fún ọ. Mo dúpẹ́ oore rẹ lórí ayé mi. Mo dúpẹ́ oore rẹ lórí ilé mi. Mo dúpẹ́ oore rẹ lórí ayé ọmọ mi. Mo dúpẹ́ fún ètò tó ní fún mi. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Thank him for the love of God for our life. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Olúwa ṣeun. Bàbá, mo dúpẹ́ fún ìfẹ́ rẹ fún mi, èyí tó ga lọ́pọ̀lọpọ̀. Bàbá, mo dúpẹ́ fún ìfẹ́ rẹ fún mi, èyí tó ga lórí ayé mi. Bàbá, mo dúpẹ́ fún ìfẹ́ rẹ fún mi, èyí tó ga lórí iṣẹ́ mi. Bàbá, mo dúpẹ́ fún ìfẹ́ rẹ fún mi, èyí tó ga nínú ayé ọmọ mi. Mo dúpẹ́ fún ìfẹ́ rẹ fún mi. Jésù ṣé, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ ó bàjẹ́. We are here to thank you, God. Ọpẹ́ mo wá fi fún ọ. Ìyìn mo mú wá fún ìwọ Ọlọ́run. Ọpẹ́ yìí mo mú wá. I'm here to return the glory back to him. Tó bá rí bẹ́ẹ̀ láti inú ọkàn rẹ, ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Thank him. Lift your voice in praise. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run de kàtáyà máa ṣe kiri ibùsà. Dúpẹ́, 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 dúpẹ́. Ó yá, dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. Ẹ ká fi ẹ̀mí ìmoore ọba tó dúró tì wá. Ọpẹ́ lèèyàn fi ríran mí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ìpèsè yẹn. Ọba tó jẹ́ á tọrọ jẹ. Ọ̀tá fẹ́ kó rí bẹ́ẹ̀, ó fẹ́ ká tọrọ jẹ. Ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá fẹ́ ká sunkún. Gbogbo ibi gbogbo ní ọ̀tá fẹ́ ṣe inú ayé wa. Ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ọlọ́run ni ò gbà. Ọlọ́run ni ò fi lé lọ́wọ́. Ọlọ́run ni kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Dúpẹ́ fún oore yìí. Di ọkàn mi dìde láyọ̀ o. Kọrin Olùgbàlà, ọlá, ọlá rẹ̀ béèrè orí mi. Ṣeun fẹ́rẹ́ títóbi tó. Di ọkàn mi dìde láyọ̀, kọrin, kọrin Olùgbàlà, ọlá rẹ̀ béèrè orí mi. Ṣeun fẹ́rẹ́ tí pọ̀ tó. Orí mo ṣe gbé ṣubú, orí mo ṣe gbé mi ṣubú. Síbẹ̀ ó fẹ́ mi láfẹ́, síbẹ̀ ó fẹ́ mi láfẹ́ tán. Ó yọ mí nínú òṣì mi. Ṣeun fẹ́rẹ́ tí pọ̀. Ogun ọ̀tá dìde sí mi, ogun ọ̀tá dìde sí mi. Ayé àtèṣù dènà, ayé àtèṣù dènà mi. Ó mú mi la gbogbo ẹ̀ já, ó mú mi la gbogbo rẹ̀ já. Ṣeun fẹ́rẹ́ tí pọ̀. Báyọ̀nù dé, bá Sàn mọ́. Óyá, óyá, óyá o, tó sì dúdú tó sàn ara. Ó dúró tì mí láàrin rẹ̀. Ṣéun fẹ́rẹ́ tí lọ́tún gbà gbogbo lọ kàn ẹ̀ṣẹ̀ mi. Fẹ́ yà lẹ́yìn Olúwa mi. Ṣùgbọ́n bí mo ti gbàgbé rẹ̀, ṣeun fẹ́rẹ́ tí kì í yẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa o. Dúpẹ́ Jésù. Jésù ṣẹ́nu ayé mi. Jésù ṣẹ́nu ayé mi. Father, we thank you. Father, we worship you. Give thanks to him. Dúpẹ́, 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 dúpẹ́. Olóore ọ̀fẹ́ ẹ lẹ́rù nìyí. Ọlọ́run òtítọ́. Mo ó gbé ọ̀gá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó lóore ọ̀fẹ́, kábíyèsí ńlá bàbá mi, ẹ lẹ́rù nìyí. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá ọba tó fún ọ ní àǹfààní tó wà láyè sẹ́. Ó lóore ọ̀fẹ́, ọba tó dúró tì ọ́ tọmọtọmọ. Ẹlẹ́rù nìyí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá. Ó yá, dúpẹ́ fún oore tó ṣe nínú ayé rẹ ni. Ó lóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ rẹ pọ̀ ní gbogbo ọ̀nà. Ẹlẹ́rù nìyí, abániṣe òde ọ̀run bàbá mi. Ọlọ́run òtítọ́. Ó gbé oore ọ̀fẹ́ rẹ pọ̀ nínú ayé mi. Ó lóore ọ̀fẹ́, kábíyèsí bàbá mi. Ẹlẹ́rù nìyí. Ọlọ́run àgbáyé. Ó gbé ọ̀gá Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá alágbára gíga bàbá mi o. Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá kábíyèsí tó pọ̀ nípa tágbára. Ọlọ́run òtítọ́. Ó gbé kábíyèsí tó pọ̀ nípa tágbára bàbá mi. Ọlọ́run òtítọ́. Ó gbé kábíyèsí tó ní ìṣẹ́gun lọ́wọ́. Ọlọ́run òdodo. Ó gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe inú ayé wa o. Jésù ṣe o, ẹgbẹ̀rún ahọ́n ò tó fún, kò tó láti yìn ín. Oore ní ìṣẹ́jú tó fún ayé wa. How the blessing of the seconds and the minute. Oore tó ti ń tí ọba tó ti ń bá wa bọ̀. Olódó tí ò tó fi dóde nìyí. Bí kò bá ń ṣe tó Olúwa tó wà nípa ti ayé wa. Let's return and acknowledge that God. The grace of God cannot be ignored. A lè ignore oore ọ̀fẹ́ tá a rí gbà. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Mo fìyìn fún ọ bàbá. Jésù ṣe. Ìwọ lọ́lọ́run mi sá. Kábíyèsí, mo yìn ọ́. Ìwọ lolódùmarè bàbá mi. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ o.
Ọ̀fẹ́ rẹ ga nínú ayé mi. Kábíyèsí, ìwọ ló tó ó bẹ́ẹ̀ dúpẹ́. Ìwọ ló tó o. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀. Ó tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó. Ìwọ ló tó. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá o, Ọlọ́run mi. Ògo ni fún Jésù, lóhun ló tọ́ láti. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run. Èmi ò yìn ọ́, Bàbá. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ògo ni fún Jésù, ṣòun ló tọ́. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà o. Thank you, Lord Jesus. Exalt him. He deserves all our praise. Father, we thank you for the grace. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi o. Oore ọ̀fẹ́ ńlá tó gbà mí. Oore ọ̀fẹ́ ńlá tó wá ayé mi rí. Oore ọ̀fẹ́ tó fi àánú fún ayé rẹ tọmọtọmọ. Mo ní ọ̀tá ń rò ó, ọ̀tá ń rò ó lójoojúmọ́, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Ọ̀tá pèrò rẹ̀ kí ni kò rò tán, ṣùgbọ́n Ọlọ́run ni ò fún ṣe. Dúpẹ́ fún ẹni tó dó tì ọ́ yìí. Ó lágbára wa, ó ní pa wa, ó ní ìmọ̀ wa, ó ní òye wa. Jésù ṣé o. I'm here to worship you. I'm here to give that praise to you. Worthy is the Lamb that was slain for us. Worthy is the Lamb. Worthy you are, O God. Oh, thank you, Father. Mo dúpẹ́ fún ìpèsè oúnjẹ yẹn o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì kà á. Mo dúpẹ́ pé o daṣọ ró ayé mi, ò jẹ́ rìn wòwò ayé. Ayé fẹ́ kó rìn wòwò, Ọlọ́run ni ò jẹ́ ni. Kí ni ọ̀tá òrò fún ayé ẹni? Ṣé pé pupa ni, da ọ̀nà rú ni, kó lè rò, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́. Can we thank him? Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ sẹ́ o. Agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí a rí gbà o. Agbára wa kọ́ o. Rántí pé ó ní kí jẹ́ kí ìbéèrè, jẹ́ kí ọpẹ́ yín kó ju ohun tó fẹ́ sọ fóun lọ o. Tàbí ó fẹ́ kó rò ó, kò ń ṣe gbà iṣẹ́ mi tí gbà náà, owó ọmọ tí mi ti bí yẹn nà Ọlọ́run. Ó ní jẹ́ kí ọpẹ́ rẹ kó ju ìbéèrè rẹ lọ níwájú ẹ̀. Agbára mi kọ́ sẹ́ ẹ ẹ ẹ ẹ ẹ. Agbára Ọlọ́run níṣẹ́. Agbára mi kọ́ lórí ọmọ o, lórí aya agbára wa kọ́sẹ́, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà ní ìrìn àjò ayé wa o. Agbára wa kọ́, agbára Ọlọ́run nìyí. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o. Bóyá Mèsáyà, Ọlọ́run mi ò ṣe o, má yìn ọ́ lógo. Ẹ ṣé o, Messiah, Messiah, Messiah. Ọlọ́run mi ò ṣe o, yìn ọ́ lógo jẹ́ o. Ó yá, Messiah, Messiah. Ọlọ́run mi ò ṣe o, yìn ọ́ lógo ẹ ṣé o. Messiah bàbá mi, Messiah. Ọlọ́run mi ò ṣe o, yìn ọ́ lógo ṣé o. Messiah bàbá mi ò, Messiah. Ẹlẹ́dàá mi ò ṣe o, yìn ọ́ lógo ẹ ṣé o. Messiah bàbá mi ṣe, Messiah. Ọlọ́run mi ò ṣe o, mo wá yìn ọ́ lógo ẹ ṣé o. Bàbá, dúpẹ́ lọ́wọ́ alágbára tó pọ̀ yìí. Ìyàmà èrì mo ṣàtàyàbá. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ó ṣe, mo mọ rírì oore rẹ nú ayé mi o. Bẹ́ẹ̀ ni mo sì mọ ìdúró tiẹ̀ fún ayé mi. Mo mọ pàtàkì oore rẹ ní ọ̀nà mi gbogbo. Bí ò bá ń ṣe wọ, irú ipò ń bá wà lónìí. Ìwọ ló pa mí mọ́, ìwọ ló dá mi sí. Bẹ́ẹ̀ ni o sì pé kò yẹ kó yá pa ẹ dàgbé mo what kí ni ẹ lọ́wọ́ Ọlọ́run lórí bẹ́ẹ̀ náà. Ó yẹ kó fún mi náà, ó yẹ kó Ọlọ́run fún mi. Báwo kò ṣe dé fún mi? Jẹ́ pé èèyàn dáadáa ni mí, mi ń dẹ́ṣẹ̀, mi ń ṣe nǹkan kan, ó yẹ kó fún mi náà. No, àtúnjẹ ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ yẹn tó tún fún ọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Begin to ask him to forgive every sin before him. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run: Ọlọ́run, mo mọ ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. I am a sinner. Ẹlẹ́ṣẹ̀ ni mí, ṣùgbọ́n mo tọ̀ wá. Olúwa, dáríjì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí. Àá màkó ṣẹ̀tẹ́rì màkàtàyè. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí. Èmi ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo tọ̀ wá lónìí. Bàbá, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé kí Jésù, that the Lord Jehovah God to forgive. Ó màkàtà rábà ṣàǹdóríbà. Sọ fún Ọlọ́run mi kó ṣe kéré mata. Ẹ sọ fún Ọlọ́run mi kó rí mẹ́kẹ́ ṣe kẹlẹ́bọ. Ẹ sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó dáríjì. Màṣí kékeré mo kó tó lẹ́bọ. Ẹ pé Jésù. Olúwa, dáríjì mi. Ẹlẹ́ṣẹ̀ ni mi, Ọlọ́run. I have sinned against you, God. I have sinned against your word. Mo ti dẹ́ṣẹ̀ sí ọ. I have sinned against your will. Mi tó ẹni tó ń dúwájú rẹ, bàbá. I did not deserve it. Mi tó ẹni tó wà wájú rẹ. I did not deserve it. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, dáríjì mí. Jésù, dáríjì mí. Ẹ porúkọ Jésù, gbogbo ènìyàn. Ask the Lord to forgive every sin. Olúwa, dáríjì mí ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sins before you. Èmi ẹlẹ́ṣẹ̀ o, mo mà tún tọ̀ wá. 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 Porúkọ Jésù dáadáa bí kí Ọlọ́run Ísírẹ́lì kó dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin before you, God. All my iniquities before you, God. All my trespasses before you, God. All my transgression before you, God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ní ọ̀nà mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi nínú ayé mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀mí mímọ́ kó dáríjì. Olúwa, dáríjì mi. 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 Ẹ pe orúkọ Jésù dáadáa. Father, forgive me my sin. Jẹ́ n ráàánú rẹ gbà lónìí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ, ṣàánú fún mi and have mercy on me. Ẹni tọ́lọ́run bá ṣàánú fún ayé ẹ̀ láyé ẹ̀ yóò yege láyé. It's only when God have mercy upon your life, your life move forward. And he have said it in his word that he's going to have mercy on whom wọ́n mú Ọlọ́run sí. You can't fight God, you can't question him. It's God by himself. Olóní ìjọba bó ṣe ṣe ṣe. But also to them that call upon him for mercy, I have never seen anyone that look unto God for mercy and he rejected them or he pushed them away. He always embraced Those that submit, that call upon to his mercy. Mi rí ẹni tí tó wo Ọlọ́run fún àánú tí Ọlọ́run sọ pé ó ti mi lè ṣàánú fún ẹ. Fún imú ẹlẹ́ṣẹ̀ tó burú jù, ẹlẹ́ṣẹ̀ tó burú jù tó nípa ṣàánú fún mi, yóò ṣàánú. Arákùnrin orí arákùnrin, the man, the thief at the right hand of Jesus Christ, kò ní ìwà rere kan, nothing, kò ní ohun rere kankan. Not even though ó tiẹ̀ to the last moment of his life, ó bú Jésù náà níbẹ̀ ni. To the last moment of that man, pé kí arákùnrin orí olè ọpá ọ̀tún yẹn, ó bú Jésù, kò ní iṣẹ́ rere wo ló ní? There is no record for it. That's why Bible told you, you are saved by grace, not of work, that no one should boast. Kò ní iṣẹ́ rere kankan, kò ní kankan. Ṣùgbọ́n nígbà tí ọkàn rẹ̀ gbọgbẹ́, tí ọkàn rẹ̀ mẹ́ni tó jẹ́ pé ah, èmi ò mi deserve yìí, ẹlẹ́ṣẹ̀ lòun, tó wo ayé ara rẹ̀ pé ìyà ìtàn fi ń jẹun kó tọ́ sí òun, pé òun tó ń ṣe fóun yìí ó tó, ṣùgbọ́n tó dò yìí kò tọ́ sí. Ó sọ, rántí mi ní ìjọba. Báwo ló ṣe mọ̀ pé ìjọba Ọlọ́run wà bẹ́ẹ̀? Ṣé ó gbọ́ preaching rí ni? Kò gbọ́ preaching kankan. Báwo ló ṣe ẹ̀mí máa kọ sáyé ẹ̀? The Spirit of God enter into his heart. Ìrònú padà wọlé, oore ọ̀fẹ́ sì dájú. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ṣàánú fún mi. Mo fẹ́ rí àánú rẹ gbà lónìí. Tó bá ṣàánú fún ọ, ayé ẹ ó kú ònú ràkóró. Tó bá ṣàánú fún ọ, ayé rẹ yóò nàró, ayé rẹ ó rìn débi re. Somebody lift your voice and tell the Lord, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún ayé mi nẹ, ẹ ṣàánú fún ọ̀nà mi, ẹ ṣàánú lórí ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn, pé mo fẹ́ àánú rẹ, bàbá. Ah, lako ṣáńdó yaba lakontori mẹsẹ mokomborobo ṣèǹtìlẹ́bọ̀ mandandalabako tẹlẹbọ. I need your mercy. Ẹ máa lọ lànà gbàdúrà. I need your mercy. Olúwa, ṣàánú fún mi ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé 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 mi. Bàbá, bá mi ṣàánú fún Mọ́táyọ̀ ní orúkọ Jésù. Bàbá, bá mi ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Somebody prayed. Gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Somebody lift your voice and pray to God. Ẹ pe orúkọ Jésù. Ayé mi ń fẹ́ àánú ni. Olúwa, ṣàánú fún mi. Call upon the Lord. Àánú rẹ má jò ó fò mí rù ní orúkọ Jésù. Àánú rẹ kó tọ̀ ayé mi wá ní. Àánú rẹ kó wá mi rí ni. Can you lift your voice and pray to God? Bẹ́ẹ̀ kí àánú Ọlọ́run kó tọ̀ wá. Bẹ́ẹ̀ kí àánú Ọlọ́run kó mọ̀ fò ọ́ rú o ní orúkọ Jésù. Ayé mi yìí kó ra àánú gbà. Ayé ọmọ mi yìí kó ra àánú gbà. Ó yẹ, ó yẹ, gbàdúrà. Orí mẹ́síwúrú ṣàìdá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún wa lónìí. Olúwa, ṣàánú fún mi. Má jẹ́ ń wá lásán, má jẹ́ ń ké pè ọ́ lásán. So I will not call upon you in vain. Ẹ bèrè fún àánú fún ní orúkọ gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi kí ọ̀rọ̀ ayé mi yìí kó bọ́ sí. Nínú ayé èèyàn wá ṣàwàdà, nínú ayé èèyàn wá ṣe nǹkan nínú ayé ni. You are on this earth to do something, whether to the good to the people and for yourself. Begin to begin for yourself. Ẹ̀ńtá yé ò ṣe rere kò lè ṣe nǹkan fẹ́ lómi, kò lè possible. Ìdí tí ayé tiẹ̀ láti ṣe rere nìyẹn, torí pé ẹ̀ńtá ayé tiẹ̀ ò ṣe rere, báwo ló ṣe fẹ́ ṣe? So ayé ẹlòmíì ló fẹ́ ṣe. Kò possible, kò possible, kò pọ̀. Ayé tí wá láti kọ́kọ́ ṣe rere, kó o tẹ̀lé rò pé kó tó fúnyàn ní nǹkan wá ṣáà ní lápò pé jẹ́ kí n gbàgbé pé wọ́n ń ṣàlẹ̀, wọ́n ń ṣàlẹ̀ náà, wọ́n kì í mú nílẹ̀ pápápá, kò ṣeé múlẹ̀. Ohun tó wà lọ́wọ́ ẹ̀ ló wà fún yàn, ohun tó sí lọ́wọ́ ẹ̀ ò lè fún yàn. Ẹ pé yàn, mo fẹ́ lọ jalè kí n lọ fún wọn, ò lù pọ́npọ́n mọ́ lórí ni. Ẹ pe orúkọ Jésù. Ó yá, Ọlọ́run, ṣàánú fún ìrìn àjò ayé mi o. Kò gbúdọ̀ dojúrú, kò sì gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ dojú nílẹ̀. Ẹ ṣàánú fún ìrìn àjò ayé mi. Ayé kan yìí ni, kò pé méjì. Ayi mọ̀káyé máa ṣàìrè nínú ẹ̀. Ó dá kí n rí oríire mú bẹ̀ nínú ẹ̀. Mi ì gbúdọ̀ jìyà ń bẹ̀, mi ì gbúdọ̀ sunkún bẹ̀ sẹ́. Ohun tó yàn fáyé ẹni ó wà ó yẹ sọ́dàdúà ìkàbàyàbà. In this life, oh God, let me find your mercy. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún ìrìn àjò ayé àwọn ọmọ mi gbogbo. Can somebody open your mouth and begin to pray? Orúkọ Jésù. Somebody prayed. Lánàá ó gbàdúrà, agbára rẹ ò ká, Ìdẹ́yàbà kò tẹ̀lé orí ọ̀fẹ́ Ọlọ́run ni o. Èèyàn kàn tiraka tì ní yèyé yèmẹ̀kẹ̀ṣẹ̀kẹ́ bòkó tẹ̀lé níbi tí orí ọ̀fẹ́ ò bá sí, ìtiraka ló ń jẹ́ bẹ́ẹ̀. Ooo, struggle ní jẹ́ bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ àánú rẹ bàlẹ́ ayé mi lọ́wọ́lọ́wọ́. Àìlà nànà dàdàbà ló sọ́ńdọ̀ lébẹ̀gà. Orí ọ̀fẹ́ àánú bàlẹ́ mi ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ àánú bàlẹ́ iṣẹ́ mi ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ àánú bàlẹ́ ayé mi ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ àánú bàlẹ́ ìrìn àjò mi. Grace of God's mercy. Orí ọ̀fẹ́ àánú ètí mú ayé ẹni dìde, ètí mú ayé ẹni débi tó yẹ kó dé láyé ní àkókò tó yẹ kó débẹ̀. Ah, yàyà yàmà kó tẹlẹ bò. Somebody pray. Orí ọ̀fẹ́ àánú Ọlọ́run bàlẹ́ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, jẹ́ kí n rí orí ọ̀fẹ́ àánú rẹ gbà. Mo níbi tí orí ọ̀fẹ́ àánú ò bá sí, wọ́n ń pè ní struggle. Èèyàn máa tiraka ní, ẹlòmíà lélele kò lè rí wá, torí pé orí ọ̀fẹ́ máa ń tìyàn sókè ni. Orí ọ̀fẹ́ àánú Ọlọ́run á kọ̀ wò ẹ́ pókè, má kàn ṣe kinní fún ẹ. Not tọ́lọ́run bá fẹ́ ṣàánú fún yàn lóòótọ́. There are many things that we can do to please God. Kò yẹ pé Ọlọ́run kan ṣe máa the many the things we can do and to please God. There are certain things tí a ṣe tẹ́ pé amúnú Ọlọ́run dùn, like Solomon, ó kọ́lé fún Ọlọ́run. Ọlọ́run sọ pé, ah, Ọlọ́run sọ no, ó kọ́lé fún Ọlọ́run. Ọlọ́run dẹ̀ wá bá lójú àlá pé, ok, ah, ó mórí mi wú, ìwọ bọ́ yìí nà, ok, kí ló fẹ́ náà? Tó fi ọgbọ́n Ọlọ́run kún, ẹ̀mí Ọlọ́run wà ní ayé ẹ̀, kò selfish, kò wúra ẹ̀ nìkan, ó wo tọ́ Ọlọ́run náà, ó tún consider tọ́ Ọlọ́run ní pẹ̀lú ìbéèrè tí Ọlọ́run fún, ó tún wá ń consider ti Ọlọ́run nínú ẹ̀. So how is our own life too? Ìgbà tí Ọlọ́run bá jù sí ẹ, èwo ni wọ́n ń sọ ń tiẹ̀? Lamborghini ló ń sọ, Ferrari ní kí n wa gèlè yáyáyá, kí a kàn gbà pé o ti arrive, ìyẹn làwa ń sọ o. Ààrò tọlọ́run mọ́. Ó ní, "Olúwa, fún mi ní ọgbọ́n to able to judge your people." Ọlọ́run ò fẹ́ àwọn ẹ̀ tí ẹ̀ ṣeré. Ó ní, kí ló tún sọ? So I should give you wisdom to able to guide my people. Ọlọ́run sọ pé òkè, tó bá rí bẹ́ẹ̀ pé nǹkan ọkàn tó ní nìyẹn, kò sí ọba lẹ́yìn ẹ àti níwájú ẹ tí ó ní owó tó ẹ. Up till now, kò sẹ́ni tó ní, kò sí ọba ayé kan tó ní. Sultan of Brunei ní, King Fahd ní, the royal family ní, mention them, kò sí ọba náà tí ó bá tó ló má jẹ̀mú ní fún ni, torí pé because of the one man having the thought of God in himself. Gbà tó ń ju question lù ọ̀tọ̀ o nínú question ẹ̀, nínú answer, in the answer of him to God, Ọlọ́run ló tún wá ń rò ẹ o. That's the heart of God. Ọkàn Ọlọ́run nìyẹn. That's the mind of God, pé kò yẹ kí wọ́n á gbà bí wọ́n mọ̀ pé máa arrive. Ah, àwọn tí wọ́n ti tọ́jú ọpọ́n ti máa kọ́ lọ fi kíní fọ́ wọn lórí mbẹ̀, gbogbo wọn á gbà pé nǹkan dé. Ẹ o kò ń ṣe yẹn ló wà lọ́kàn ẹ o, ọkàn Ọlọ́run ni. And God, this is my heart. Until our request align with God, until that your prayer point align with the things of God, Ọlọ́run ò sí mbẹ̀. Ẹ o, ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí orí ọ̀fẹ́ àánú rẹ bá ayé mi rìnrìn àjò. Ah, ibi tó orí ọ̀fẹ́ bá wà, struggle kúrò. Olúwa, látòní lọ, ayi makaili masaira, ní àtòní lọ, jẹ́ kí orí ọ̀fẹ́ àánú ìwọ Ọlọ́run bá ayé àwọn ọmọ mi rìnrìn àjò. Oyè oyè oyè, sọdàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ ní pátágbára, ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ àánú ìwọ Ọlọ́run kó bá ayé mi rìnrìn àjò ó, kó bá mi rìn látòní lọ. The grace of God's mercy, the grace of God's mercy. Orí ọ̀fẹ́ Ọlọ́run bá ayé mi rìnrìn àjò. Ayayayaya làsódòrí mi kàṣídàbà. Somebody prayed. Orí ọ̀fẹ́ ìwọ Ọlọ́run bá ayé mi rìnrìn àjò. Orí ọ̀fẹ́ ìwọ Ọlọ́run bá iṣẹ́ mi rìnrìn àjò. Orí ọ̀fẹ́ ìwọ Ọlọ́run bá ayé ọmọ mi rìnrìn àjò. Orí ọ̀fẹ́ ìwọ Ọlọ́run bá ọ̀nà mi rìnrìn àjò. Ó yẹ sọ́dàdúà. Ó dán kó jẹ́ fún ọ lónìí o. Orí ọ̀fẹ́ Ọlọ́run ní orúkọ Jésù, financially, spiritually, physically in your journey. Orí ọ̀fẹ́ tí ń gbé orí ẹni sókè ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ tí ń jẹ́ kí ayé ẹni lù àlùyọ, that will turn your story around, that will favor your life, that will bring grace upon you in the name of Jesus. Grace of his mercy. Orí ọ̀fẹ́ àánú Ọlọ́run I say grace of God's mercy. Bá ayé mi rìnrìn àjò ní orúkọ Jésù. Bá ayé mi rìn látòní lọ. Bá ayé ọmọ mi látòní lọ. No more struggle to get there. No more struggle to receive it. No. As from today, ikada yaba yaba, leketelebegelebo, loshendelebo shendelebo, makatalimekelibo kaba, ní orúkọ Jésù, orí ọ̀fẹ́ Ọlọ́run bá ayé mi rìnrìn àjò, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo tó jẹ́ kí ìrìn àjò ayé mi rọrùn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ parẹ́ lónìí. Gbogbo tó máa ń múlẹ̀ ẹlòmíì tó bá fẹ́ dáwọ́lé nǹkan, ó ti mọ style nǹkan yẹn á lè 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 ṣọlọ́run ló fẹ́ kó múlẹ̀ kó tó rí? No, kò ń ṣe Ọlọ́run. Remember I told you, Ọlọ́run kò kì í ṣe ohun tó ń pè ní ibi. Kò kì í ṣe Ọlọ́run kò lè wòyàn pé kí ayé ẹni yẹn bàjẹ́, pé ó fẹ́ bà ayé ẹni jẹ́. Kò possible. Ọlọ́run ò lè rò pé ó fẹ́ kí ìrìn àjò marriage dàrú. Kò possible. Kò kí ń rò ó. Ọlọ́run is holy. Someone cannot be holy and also have the other part. No. Ọlọ́run, so the judgment of God, don't put the judgment of God being God being wicked. No. Judgment of God is totally different from the goodness of God is totally different from the judgment of him. Part of his judgment is the righteousness of him. Bí olódodo tó ń judge ẹlẹ́ṣẹ̀, pé Ọlọ́run punish ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run dalé wọn rú, Ọlọ́run ṣe kíní kan, ó ṣe ó ń judge in righteousness ni. You know, that's the judgment of him. No, not that Ọlọ́run èèyàn burúkú ni. Ah, no, kò ń ṣe èèyàn dáadáa ni. The Bible says God is good and define the good. Good in every area, like for your life to have blessing. I know that pé Ọlọ́run máa ń ro nǹkan. I know what I'm thinking towards you. That pé tọ́lọ́run bá ń ronú nípa ayé ẹ, tó ronú nípa ayé tèmi àtayé ọmọ rẹ, kò ní kò rò pé kán ṣánkú, kò rò bẹ́ẹ̀ gbà mo lè fẹ́ kẹ́ni ṣánkú, ó ti o kò ń ṣe tọ́lọ́run. Mi ì sì fẹ́ kẹ́ni olówó láyé kó jìyà kú ni, kò ṣe ti Ọlọ́run. So how do we get all these things that we are passing through in life? Sátánì ni. Sátánì ní òwò kí ayé ẹni bàjẹ́. Sátánì ní òwò kí ayé ẹni dàrú. And God has warned us already that you should put on the armor of God. Ọlọ́run ti warn wa pé Sátánì yìí ó ń sá lọ bí kìnìún tá a ti ṣe léṣe. Kò ṣe kìnìún. Roaming like is not a lion. We only have a lion of Judah, but he want to acted like a lion. Ohun ẹni tó máa nà pa, ohun ẹni tó máa ba yé ẹ̀ jẹ́. Òun ló sọ fún Fèmí àti ẹ gbé gbogbo àhámọ́ra Ọlọ́run wọ̀, torí pé Sátánì yìí ẹni tí ń dọdẹ ènìyàn ni. Àní ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń bá ayé mi rìnrìn àjò, gbogbo tó ń mú nǹkan le fún mi, ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n rí mú kíákíá, gbogbo tó jẹ́ kí ọ̀nà là, gbogbo tó jẹ́ kí n rí ẹ pàtàpàtà yà bàkórì mẹ́kẹ́tìrìà, gbogbo tó fẹ́ kó rí ohun aṣọ rere bóra. I'm talking to somebody right now. Ah ah, mò ń bẹ́ ẹ wí ni ní orúkọ gbogbo tó jẹ́ kó rí aṣọ bóra láyé, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo tí ń bá ayé mi rìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo tá a fi ṣọ́ mi, ní orúkọ Jésù, gbogbo tá a pè sínú ayé mi, gbogbo tó wọlé wá, èyí tí ò yẹ fún ògo ayé mi, èyí tí ò fi ìrìn àjò mi rọrùn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa látòní lọ, ó yẹ ẹ pòórá, ẹ gbiná sọnù. Ọmọ Ọlọ́run sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó fẹ́ gba ìṣeré láyè inú ayé mi, ní orúkọ Jésù, gbogbo tó fẹ́ gba ìṣeré láyè ní ìrìn àjò mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá ní orúkọ Jésù. Disappear in the name of Jesus. Gbogbo tó fẹ́ kí n ríre mú, ní orúkọ Jésù, gbogbo tó fẹ́ kí ayọ̀ wọlé sínú ayé mi lónìí, gbogbo agbára yìí, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, gbogbo ẹ tẹríba, gbogbo àjèjì ẹ̀mí ní orúkọ Jésù, in my life, in my way, in the life of my children, in my family, ẹ sọ́dàdúà. Gbogbo tó fẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, I pray in the name of Jesus, disappear. Somebody prayed. Let those things disappear from your life. Ẹ jẹ́ kí gbogbo kíní yẹn kó parẹ́ o. Kò gbúdọ̀ tí bá yé mi rìn mọ́. Ìwọ ẹ̀mí àṣetì, ní orúkọ Jésù, ò bá yé mi rìn mọ́. Ìwọ ẹ̀mí àmúbọ́, ní orúkọ Jésù, you spirit of failure, ní orúkọ Jésù, ò bá yé mi rìn àjò mọ́. Ìwọ ẹ̀mí àìsàn, gbogbo ẹ̀mí tí máa ń ba oore jẹ́, Tí máa ń jí oore gbé, that spirit that rob me of my blessing. Gbogbo ẹ̀mí tí máa ń gbá mi sẹ́yìn, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ìwọ ẹ̀mí yìí nínú ayé mi, ní nananana làpàtórí kẹtẹlẹwọ, ní orúkọ Jésù, ìwọ ẹ̀mí yìí, ìwọ àtagbára yìí, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, ẹ pòórá ní orúkọ Jésù, ẹ pòórá nínú ayé dára, nínú ayé dáre, ní orúkọ Jésù, ẹ pòórá. Ìwọ ẹ̀mí kẹ́mì, ní orúkọ Jésù, ìwọ agbára kágbára, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà: Olúwa, mú mi lọ síbi ààyè mi láyé. Olúwa, mú mi lọ síbi ààyè mi. Take me there, my place in life. Téèyàn ò débẹ̀, ìrọ̀rùn ò lè ṣẹlẹ̀. Téèyàn ò débẹ̀, ẹni a máa bóníṣẹ́ ṣe ni o. Téèyàn ò débi ààyè ẹ̀ láyé, Ọlọ́run yìí tó dá ọ kò dá ọ fún ìyà jẹ. Bẹ́ẹ̀ ni àtẹ́lẹwọ́ rẹ kò jọ tèmi, like you are a unique person with a special DNA. Hallelujah. Ìlà ọwọ́ mi kò jọ ti bàbá tó bí mi, ó yàtọ̀. Mo lè gbàbẹ̀ kọjá ni, ṣùgbọ́n Ọlọ́run ní ètò ni. Joseph ní ààyè èyí tí Ọlọ́run ti pèsè fún, èyí tó ṣe prime minister tá a ti kọ nípa ayé ẹ̀. Ọlọ́run kan fi hàn án pé ìwọ yìí, máa mú ẹ débi kan o. Joseph is a typo of Jesus Christ. When you look at his life, the same thing. He was sold by his brethren at the same price like Jesus Christ. Hallelujah. By the end, both of them have victory. So it's a typo. You look at him, the same thing. It's a type of Jesus Christ, a savior. Jesus Christ is a savior. Joseph also is a savior. Ó ní bí ààyè láyé tí Ọlọ́run fẹ́ mú lọ láti gba àwọn èèyàn kúrò nínú èèyàn of Jesus Christ himself to save us out of destruction. So the typo. Ṣùgbọ́n ó níbi tí Ọlọ́run fẹ́ mú lọ, ṣùgbọ́n ọ̀tá sọ pé kò ní débẹ̀. Oh, I don't know where they say that you will not reach in life. Òótọ́ ni, àwọn ẹbí ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Go and look that Genesis and look at what they said to him. Ìran yẹn a máa wò bí ìran yẹn ṣe máa ṣẹ. Wọ́n sọ níwájú ẹ̀, ẹ̀yìn ló ń sọ ọmọ táyé ń sọ nípa tiẹ̀ lẹ́yìn. Ayi yìí tari àmàkó ṣàtà tí ogun yẹn bá tó wá lé jù, ẹlòmíì lójú korojú náà sọ fún báyìí pé wò ó gbọ́, gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀. Ó wá kùbìtẹ́ ní asá sí, ó wá kùbì tó sá lọ, kò ṣeé nà, kò ṣeé fọ́lé àdá, bẹ́ẹ̀ ni kò ṣeé fọ́ pọ́npọ́. Ẹ fi orúkọ Jésù, ẹ mú mi lọ síbi àyè mi láyé ní orúkọ. Take me to my place of glory. Ẹ mú mi lọ síbi àyè mi ní lórílẹ̀‐èdè yìí, àyè mi fún ìṣeré. You are there for something. Ní o ò gbúdọ̀ rákòrò mọ́. Ẹ fi orúkọ nílé ọkọ tó wà yẹn pé kí Ọlọ́run kó mú ọ lọ síbi àyè ẹ, kó o di mọ́mì gidi, kó o màkàí mẹ́sàìdá, kó o jẹ bàbá tó dáa. Olúwa, ẹ mú mi lọ síbi àyè mi. Ìwọ tó mú Jósẹ́fù lọ síbi àyè rẹ̀, ẹ sọ fún Ọlọ́run alààyè: Olúwa Ọlọ́run alààyè, láti sísìn lọ, ẹ mú mi lọ síbi àyè mi lórílẹ̀‐èdè tí mo wà yìí ní orúkọ Jésù. Nínú ìjọ, pé kí Olúwa kó mú ọ lọ síbi àyè rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ. Ẹ mú mi lọ síbi àyè mi. Gbogbo agbára tó fẹ́ kí n débẹ̀, gbogbo ipa ìkàtà, take me there, my place in life, ní orúkọ Jésù. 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 Let God take you there, your place in life, that your place of fulfilment. Ibi àṣeyọrí rẹ o, ibi ìbùkún rẹ, ibi ògo rẹ, ibi ìfọ̀kànbalẹ̀, your place of joy, your place of miracle. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run: Olúwa, mú mi lọ síbi ààyè mi lónìí. Somebody pray. Ayé ọmọ rẹ kò gbúdọ̀ ṣòfò. Ayé ọmọ mi fún rere kò gbúdọ̀ ṣòfò. Ayé ọmọ mi fún àṣeyọrí. Somebody pray. Lift your voice and talk to God. Pé kí Ọlọ́run pé kó mú ọ lọ síbi ààyè rẹ ní orúkọ Jésù. Olúwa, ẹ mú mi lọ síbi ààyè mi ní ọdún yìí o. Ibi ààyè mi ní orúkọ gẹ́gẹ́ bí bàbá, ẹ mú mi lọ bẹ̀. Can you lift your voice to God? Ẹ gbàládùá pé kí Ọlọ́run kó mú ọ lọ síbi ààyè lẹ́nu iṣẹ́ yẹn ní o gbúdọ̀ dúkú rẹ̀ tẹ̀ ń bẹ̀.
Ní o gbúdọ̀ di èrò ẹ̀yìn bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, mú mi lọ sí ibi ààyè mi, ibi ààyè mi fún ibi gíga o, ní orúkọ Jésù. Ibi ààyè mi fún ìbùkún, ní orúkọ Jésù. Ibi ààyè mi fún àṣeyọrí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. When you see this, please just honor by doing that. I've told you, I've out of share, share, share. But it's okay. It's good to mention it sometimes. I'm out of it. I believe ohun tọ́lọ́run bá fi lé lọ́wọ́ ní kò mú. Hallelujah. But also, we should not be silent. Because the Bible of God told us, "How can they hear except a preacher?" So, on that scripture I base. So when you see that, just honor and do it. How can they hear? Báwo ló ṣe fẹ́ gbọ́ except somebody say it? So God is relying on you to say it. God is relying on you. Ọlọ́run, there are certain things God will rely on us. Remember, God is a spirit himself. He will not walk on the face of earth. Everybody will pick a race. So he is relying on you to carry the assignment. That's why me and you, we are ambassador for Christ, a representative for him. Hallelujah. So that's it. But he can do without me. That's the funny thing. He can do. Báyìí kí mo jẹ́ nǹkan kan àìmọye tó line up. Ó sọ fún Elijah bẹ́ẹ̀. Elijah ní kó òun nìkan ni. Ọlọ́run sọ pé wọ̀kẹ̀. Níbo ni? Àwọn èèyàn sì wà nílẹ̀ níbí yìí tán pọ̀ rẹpẹtẹ, tán dàbí tiẹ̀ báyìí. Lórúkọ Jésù, àní sọnù níwájú Olúwa. Ṣàmín. Àní sọnù níwájú Olúwa yìí. A sì ní mara wa níwájú ẹ o. Bẹ́ẹ̀ torí ó ní èèyàn lọ́pọ̀lọpọ̀ jáǹbúrátà ni. Mi ì ṣe mọ́, mi ì ṣe kíní kan, mi àìmọye. Àní dẹni ìkọ̀sílẹ̀ níwájú Ọlọ́run. Ẹ ṣàmín dáadáa o. Èèyàn lè báyàn ṣe, o lè bá pásítọ̀ rẹ ṣe, ẹ mi ì ṣe mọ́, it's okay. It's okay. Èèyàn nìyẹn. Ṣùgbọ́n tí èèyàn bá ń bá Ọlọ́run ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, á kàn wọlé pé Ọlọ́run submit ni. Mo ní Ọlọ́run ju èèyàn lọ. Kò ṣe bájà, kò ṣe bá bínú, ẹ̀bẹ̀ ni. Ó ju èèyàn lọ o. Mi mọ̀ bẹ́ẹ̀ tí mọ̀ bẹ́ẹ̀. I don't know whether you have acknowledged that in your life. Pé Ọlọ́run ju èèyàn lọ, kò ṣe bájà. Ó ṣe kò ṣe, Ọlọ́run ni. Ó ṣe fún mi, Ọlọ́run, ó ṣe Ọlọ́run mi. Tó sì ṣe, ó kì í ṣe Ọlọ́run. Wọ́n kọ́ ló fi jẹ́. Kò tiẹ̀ move ẹ̀ náà dá. Ẹ mọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu ni. Ẹ tọ́ news kẹ́ gbọ́. Kò move Ọlọ́run. Kò move ẹ̀ one second. Ọlọ́run ni. Ah, kí la ń fẹ́ Ọlọ́run yìí pè? Ọlọ́run ni, is God. Àánú ló bè lọ́wọ́ ẹ o. Àánú ló bè lọ́wọ́ ẹ o. Ó ju ọ lọ. Kò ṣeé bá jà, kò ṣeé bá bínú. Ṣùgbọ́n above all, aláàánú sì ni. He's a loving God. He's a God that have compassionate for his children. Bẹ́ẹ̀ni, aláàánú ni. Ẹ̀yẹ kò bó ṣe lágbára tó náà, ó sì jẹ́ aláàánú. Ẹ̀rù rẹ tó bà bàbá mi, ìwọ ìmọ́lẹ̀ ayé, ìwọ agbára ńlá, ìwọ ìrànlọ́wọ́ ènìyàn, ìwọ ìṣẹ́gun fún ayé wa, ìwọ ààbò wa dé agbára ńlá, ìwọ oore ọ̀fẹ́, bó ṣe tóbi tó náà bẹ́ẹ̀ ló fẹ́ wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó sì forí ọ̀fẹ́ fún ayé wa yìí. Bẹ́ẹ̀ ni ó sì jẹ́ kí ara àánú gbà. Bẹ́ẹ̀ ni, Jésù ṣe o fún tó fún wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ní pé class rẹ̀ bó ṣe tóbi tó yẹn, he humble himself to the point of death for our life. Bẹ́ẹ̀ ohun tó ní ìfẹ́ sí wa sí. Àní ẹ porúkọ Jésù, Olúwa, mú mi lọ síbi ààyè mi. Take me to my place in life. Ó mà ní ààyè tí Ọlọ́run pèsè fún ọ. Ó mà ní ààyè àṣeyọrí yẹn. Ó dá kó gbé ọmọ jó láyé. Ọlọ́run fẹ́ kó bímọ náà bó ṣe fẹ́ bí. Ó wù ọ́ láti bí. Ọlọ́run ò fẹ́ kí n bímọ. Ṣùgbọ́n ṣó wù ọ́? Ṣé nǹkan tó like ni? Ṣé ohun tó fẹ́ ni? Ọlọ́run fẹ́ kó bí. Ọlọ́run fẹ́ kó ríwèé ìgbélu yẹn gbà. Ó ti kúrò ńbẹ̀, ó ti kúrò Nàìjíríà tipẹ́tipẹ́. Ọlọ́run fẹ́ kó ṣe àṣeyọrí ìrìn àjò ẹ. Kò fẹ́ kó fail wá. Ẹ ò kí ló Ọlọ́run fẹ́ gbà? Kí ló fẹ́ Ọlọ́run fẹ́ gbà pé kó fail? Once you acknowledge him, àfẹ́ ọkàn tó bá gbéraga, Ọlọ́run máa fi hàn. Ó ní agbéraga ní Ọlọ́run wò lókè réré, ṣùgbọ́n onírẹ̀lẹ̀ ẹ o ní Ọlọ́run júbà. Àfi tí ọkàn, àfi except your heart is lift up before God, except ọkàn tó gbéraga lọ́lọ́run máa ń pè wọ́kẹ̀.
Ṣùgbọ́n onírẹ̀lẹ̀ pé mi lè ṣe fúnra mi o, wọ́n lè ràn mí lọ́wọ́, wọ́n lè bá mi ṣe o. Ẹ oní Ọlọ́run máa ń júbà owó ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi àyè mi fún àṣeyọrí. Ìkàbàyàyà, gbogbo agbára tó ti gbàyè mọ́ mi lọ́wọ́, ìdáyàbá kàtàyàbá, gbogbo agbára tó ti gbàyè mọ́ ayé ọmọ mi lọ́wọ́, ní orúkọ gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àjèjì agbára, ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí n débi àyè mi nílé ọkọ yìí, ní orí àmàsíra nínú ilé yìí, ìdáyé mi kò pèlísà, gbogbo agbára kágbára èyí tí ò fẹ́ kí àyè mi lórílẹ̀‐èdè yìí, kékeré mi náà ní òmìnira, pé kí mi náà lè yàn, pé kí ọkàn mi lè balẹ̀, gbogbo agbára yìí, gbogbo ẹ̀mí kẹ́mi yìí, gbogbo ìṣe yìí, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì, Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, mo tọ̀ yín wá ní àlẹ́ àkàtà bòkólì àmàtìyà ṣàdórí mi kò pàdà. Gbogbo agbára èyí tí ò fẹ́ kó rọ́wọ́ mú, tí ò fẹ́ kó rọ́wọ́ yọ, ẹ sọ fún Ọlọ́run, agbára yìí, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀ nínú ayé mi, ẹ wọlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí, ẹ wọlẹ̀. Let that power be destroyed. Let that power be destroyed. Let that power be destroyed. Gbogbo agbára tó fẹ́ gbọ́ láàyè, gbogbo agbára tó fẹ́ kó rọrùn, gbogbo agbára tó fẹ́ kó rí ṣe kíákíá, èyí tó gbàyè mọ́ lọ́wọ́, ní orúkọ Jésù, ẹ̀yin agbára yìí nínú ayé mi, ẹ̀yin agbára yìí lórí iṣẹ́ mi, ẹ̀yin agbára yìí lórí ọ̀nà mi, ẹ̀yin agbára yìí lórí ìdáwọ́lé mi, ẹ̀yin agbára yìí, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Somebody pray. Ẹ wọlẹ̀. Somebody pray. Ẹ wọlẹ̀. Somebody pray. Ẹ wọlẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ porúkọ gbogbo ohun lórí ayé mi. Ẹnìkan mò ń bọ́ wí ni o. I'm talking to you. Ẹnìkan mò ń sọ̀rọ̀ fún ọ ni. Gbogbo májẹ̀mú pé bó ṣe máa rí fún mi bẹ́ẹ̀ rèé, pé òfo ni gbogbo ọ̀rọ̀ yìí lórí ayé mi. Mò ń bẹ́ nìkan wí, gbogbo ọ̀rọ̀ òfo lórí ayé mi, ọ̀run bá mi ka kúrò lónìí. Ọ̀run bá mi mú kúrò. Ẹnìkan gbàdúrà. Ẹnìkan 2015, 2015, òun mo sì rí ná, 2015. Ẹnìkan gbàdúrà, gbàdúrà, 2015, 2015. Máa bẹ̀rẹ̀ sí yẹ̀wò, ìwọ náà máa bẹ̀rẹ̀ sí yẹ̀wò díẹ̀díẹ̀, máa yẹ̀wò 2015. Ẹ bí orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ òfo lórí ayé mi lónìí, ọ̀run yí dànù. Oyè, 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 sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ òfo lórí ayé mi, gbogbo ọ̀rọ̀ òfo lórí ayé ọmọ mi, ẹ bá ń yí dànù. Ayé mi ò gbúdọ̀ mọ́fò nílé ọkọ tí mo wọ̀ yìí. Ayé mi ò gbúdọ̀ mọ́fò kú mẹ́ ní orúkọ Jésù. Ìrìn àjò tí mo rìn, mi gbúdọ̀ mọ́fò. Àní gbàdúrà, mi gbúdọ̀ mú òfo kú mbẹ́ ní orúkọ Jésù. Lẹ́nu iṣẹ́ tí mò ń ṣe yìí, àmàkà ìlímẹsàyà àìlèmẹkórì mẹsìtìrìtàlíà, ẹ gbàládùá. Olúwa Ọlọ́run alààyè, ayé mi ò gbúdọ̀ mọ́fò. Somebody prayed, somebody prayed, somebody lift your voice and prayed. Ò gbúdọ̀ mọ́fò, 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 ò gbúdọ̀ mọ́fò. Ayé ò gbúdọ̀ mọ́fò. Ayé ọmọ rẹ ò gbúdọ̀ mọ́fò. Somebody pray. Gbogbo májẹ̀mú òfò lórí ayé mi, ní ìrìn àjò mi, somebody pray that prayer. Gbogbo májẹ̀mú òfò lórí iṣẹ́ mi, gbogbo májẹ̀mú òfò nínú ìdáwọ́lé mi gbogbo, mo yí dànù, mo yí dànù, mo yí dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹnìkan gbàdúrà, mo fẹ́ kó mo bá ṣe ń gbàdúrà yìí, mo mọ ìdílé yìí dáadáa, ṣùgbọ́n mo fẹ́ kó kọ̀ gbàládùá. Bí tọ́lọ́run bá fún mi lórí ìfẹ́, mo lè pè é. Bá jẹ́ pé kí n sì dákẹ́ ni, mo dákẹ́. Orúkọ Jésù, nínú ẹbí mi, ibi má jò ṣẹlẹ̀ ńbẹ̀. Mi sọ pé ọmọ ẹnìkan ò dà pé ẹbí ni, ẹbí ni, ẹbí kò ń ṣe pé ọmọ kan, ṣùgbọ́n ẹbí tó sopọ̀ yẹn, ẹ gbọ́dọ̀ gbọ́ ibi ńbẹ̀. Bóyá ọmọ àǹtí ni, bóyá ọmọ ẹ̀gbọ́n ni, bóyá ọmọ àbúrò ni, nínú ẹbí mi, a gbọ́dọ̀ gbọ́ ibi. No more evil, we will not hear evil. Nínú ìdílé wa yìí, gbogbo májẹ̀mú tó fẹ́ mú kan, gbogbo májẹ̀mú tó fẹ́ sọ ìkànnà, Ọlọ́run bàjẹ́ lónìí. Nínú ẹbí mi, bóyá ọmọ ẹ̀gbọ́n ni, bóyá ọmọ àǹtí ni, ẹ gbàdúrà.
Bóyá ọmọ ẹ̀gbọ́n tàbí ọmọ àǹtí tàbí ọmọ àbúrò ní orúkọ inú ẹbí wa yìí, ìkankan ò gbúdọ̀ sọnù. Mo lérò pé ẹ nífẹ̀ẹ́ ara yín débẹ̀. Ayi màkàlí ma ṣàyà wáyé ma kórè ma sítìrìà. Ẹ pé orúkọ, ìkankan ò gbúdọ̀ sọnù. Agbára jíǹde, let it protect all our family. Ẹ pa ọmọ mọ́, ẹ pa àgbà mọ́, ìkankan ò gbúdọ̀ sọ nínú ẹbí. Nínú ẹbí wa yìí, a gbúdọ̀ sọkún, a gbúdọ̀ kígbe. Ó yà yà yàbá gàyàbá ṣàdórí mi kẹtẹlẹ bó kaba. Ibi yí dànù ní orúkọ Jésù. Ibi yí dànù lé wa, ibi sọnù àrímà. Somebody prayed. Evil is far away from your door, from your life, from your door, in the name of Jesus, from your life. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún, sọ tàṣẹ tàṣẹ, sọ tagbára tagbára, agbára tí ń bẹnu ẹ Jésù, kí ọdún yìí tó parí, mo láṣeyọrí. Sọ tàṣẹ tàṣẹ, mi sọ pé gbẹtugbẹtu, tàṣẹ tàṣẹ, àṣẹ tí ń bẹnu Jésù. Bẹ́ẹ̀ ni, ó ní àṣẹ tó ju gbogbo àṣẹ lọ o. Bẹ́ẹ̀ ni, ó lójú gbogbo àṣẹ káṣẹ lọ, ó ló tẹrí gbogbo àṣẹ káṣẹ bá. Agbára tí ń bẹnu Jésù yìí, ẹ porúkọ Jésù. Mo ní kó sọ tàṣẹ tàṣẹ, àṣẹ tí ń bẹnu Jésù. Nínú ọdún yìí mo láṣeyọrí. Kọ́dún yìí tó parí, ire mi tẹ̀ mí lọ́wọ́. N fẹ́ kó pè léde. Ayayaya ṣáńdórí mẹ́sà ayẹlẹ́mẹ̀ kórè mẹ́sẹ̀ màyí níbi kùtàlíà mẹ́ta ló mọ̀ kú mọ̀wórí mẹ́sìtẹ́rì kàtà á fàdá níbi kùtàlíà bá kó tó mọ̀ January wà wá o làkàdà. Ṣùgbọ́n kó sọ fún Ọlọ́run, before the end of the year I receive my breakthrough. Sọ tàṣẹ tàṣẹ pé kí ọ̀run kó gbé ìkà pàtẹ́lì màkàtà kó ṣẹ́ lórí ẹ̀nu ayé ẹ̀ látòní lọ ní orúkọ Jésù. Before the end of this year I receive my blessing. Kí oṣù ìtẹ̀ tó parí, mo gbárí ayé mi o. Ohun tí mò ń retí tẹ̀ mí lọ́wọ́. Somebody pray, say it loud, decree it, command it, say it. Ẹ sọ, ẹ sọ, ẹ sọ nú agbára Olódùmarè yìí. Ah, kí ọdún ètò parí, ìyà tánu ayé mi o, ìyà tánu ayé ọmọ mi, mi jìyà mọ́ ní orúkọ Jésù. Gbogbo tó fẹ́ san ìyà dìran, ah, yèké tẹ̀tẹ̀tẹ̀ bòkò báyàgà, gbogbo tó fẹ́ sọ ìyà dìyàn yìí, tó fẹ́ sọ di ìran, ohun tó ṣẹlẹ̀ sí bàbá, tó ṣẹlẹ̀ nínú ayé ọmọ, ọmọ òrọ̀ bàbá òrọ̀ yọ, ọmọ òrọ̀wọ́ yọ, gbogbo tó fẹ́ sọ òṣì dìran nínú ayé mi lónìí, ọ̀run já dànù. Àǹdà yàbàkàyà, ọ̀run tẹrí ẹ̀ bá. Kọ́dún ètò parí ní orúkọ Jésù, mo rí rí Olúwa, mo rí ayọ̀ Ọlọ́run. Can you say it? I Messiah, can you decree it? Àyàkọ́ ọ̀run kò gbọ́ ìkẹtẹ́líà. Kọ́dún ètò parí, mo ní ayọ̀ lórí ohun tí mò ń béèrè fún. Kí ọdún ètò parí, ilẹ̀kùn ògo ṣí fún ayé mi, ilẹ̀kùn ìmúṣẹ ṣí fún ọ̀nà mi ní orúkọ Jésù. Láti inú àdúrà ẹ lọ, mo rírí Olúwa mi, ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sí ọ̀nà mi, ayé mi kúrò ní òkùnkùn. Somebody pray. Mi dààmú mà. No more suffering your life, no more delay your life. Ìkàtàyàbá, orí ọ̀fẹ́ dájú. Agbá Ọlọ́run fà ọ́ lọ́wọ́ sókè, agbá Ọlọ́run ṣílẹ̀kùn ayọ̀ fún ọ, agbá Ọlọ́run lànà àbáyọ. Ó débẹ̀ ní orúkọ Jésù. Wàá ṣe rere níbẹ̀, wàá débẹ̀ ní orúkọ Jésù. Wàá ṣe rere níbẹ̀, ayọ̀ tiẹ̀ pọ̀ sí ọ, ò ní sọgán. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo tó ń dojú ti ayé ẹ lọ́lọ́run dojú tì. Sàmì dáadáa. Gbogbo tó jẹ́ bí ìtìjú fún mi lónìí, Ọlọ́run yóò dojú tì í. Ṣé àrọ́mọ bí yẹn, Ọlọ́run yóò dojú tì í. Àrọ́mọ bí nínú ayé àná, Ọlọ́run máa dojú tì í o. Méje ló ya ń tí a tẹ̀lé. Bẹ́ẹ̀ ni mo wí, méje ló lọ́n gbé fún. Ohun tó ń dojú tì, tó ń mú sunkún, ó wá di ohun ẹ̀rín fún. Gbogbo tó ń mú ọ sunkún látò lọ, lórúkọ Jésù, ó di ohun ẹ̀rín fún ọ. Gbogbo tó ń ja ọ láyà, tó mú ẹ̀rù bá yí ẹ, lórúkọ ọ̀run yí padà. Ṣàmì dáadáa bí tó wà sẹ́. Gbogbo tó dàbí ẹ̀rù, gbogbo tó báwo máa ṣe ṣe ọ̀nà wọn máa gbé gbà, ọ̀run ńlá ọ̀nà. Ọ̀n tí ọ̀run bá lànà, ọ̀nà ò lè là. Àà, ó ní kò sẹ́ni tó róhun kó gbà bí kò ṣe pé a fi fún látọ̀run wá. Kò sẹ́ni tó róhun. Ẹni tó fẹ́ ní àlàáfíà, tó fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ nìyẹn o, tẹ́ kó fẹ́ gbádùn orí láyé, tó yẹ pé ẹni bá force ẹ̀gbà yóò jìyà ńbẹ̀. Ẹni tó lọ fọmọ ṣòwò yóò jìyà. Ẹ ti mọ̀ pé ẹ̀tẹ́ ló máa bá kúrò ńbẹ̀, kò sí nǹkan kan ńbẹ̀. Ọ̀run ò gbélé lọ́wọ́, ṣùgbọ́n ó force ẹ̀gbà.
Ẹni tó fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, tó fẹ́ ní àṣeyọrí, tó fẹ́ ní ohun, tó fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, bẹ́ẹ̀ ni ẹni tó lọ gbébọn ní ìsìn pé kò lè lówó. Pàtó wá fi gbébọn méjì mẹ́ta mẹ́ta, ọwọ́ àbà nìkan wọ́n ń bọn ọ̀kan ránṣẹ́ wọ̀n, ó ń force kan gbà ní ọrùn òfin fún. Kò yẹ pé o lè gba nǹkan míì ìgbà yẹn tó wá ń ṣe ìyẹn, wọ́n ń gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n wo ò fẹ́ gbọ̀nà yẹn náà, a fẹ́ jìyà, a fẹ́ sọkó lórí ẹ̀, a fẹ́ ká láyọ̀ ni. Ó ní ṣùgbọ́n yẹn tó wá fẹ́ gbà á, tí ìfọ̀kànbalẹ̀ á tẹ̀lé, tí àṣeyọrí, tí ìdùnnú á tẹ̀lé, ọ̀run ló máa ń fún yàn. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù, ọ̀run kò fún ọ. Ẹ gbà á, ẹ gbà á. Gbogbo tó ń jẹ ọ láyàsẹ́, tó ti di ẹrù pé báwo máa ṣe ṣe, ọ̀nà yẹn là o, ọ̀nà yẹn là, ọ̀run là ọ̀nà fún ọ. Orí ṣe, orí mú, ìtìjú kò ní ọ̀rọ̀ rẹ. Gbogbo aṣọ òṣì àtàṣe ẹ̀gàn, gbogbo aṣọ táyé dárò ọ lónìí, ọ̀run fàáyà, Olúwa yá dànù lọ́rùn rẹ. Gbogbo aṣọ tó wọ̀ ètò lòdì sí ògo, ọ̀run fàáyà, Olúwa fàáyà, Olúwa daṣọ ìró látọ̀lọ́kọ rẹ̀ sí níyì. Gbogbo tó ní o máa tẹ́ dé ní orúkọ Jésù, Ọlọ́run sọ bí ó sọ bẹ̀ níbi ògo fún ọ ní orúkọ Jésù. Gbogbo tí ayé sọ fún ọ pé ibẹ̀ náà ló máa tẹ́ dé, ní orúkọ Jésù, ọ̀run sọ bẹ̀ níbi ògo fún ọ. Kán rí ẹbí ẹni ògo, kán ṣe ọ́ lógo. Ìkàtà àyàyà ò ní jìyà mọ́, ọwọ́ rẹ̀ bà á ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́, ò ní dẹni ẹ̀gàn, ò ní dẹni ìbànújẹ́ nínú ìdílé. Àní sọ ẹnikẹ́ni nù ní orúkọ Jésù, àní sọ ẹnikẹ́ni nù nínú ìdílé láàrin ọmọ àǹtí ni, ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n ni ní orúkọ Jésù, ọmọ ọ̀nkù ni, ọmọ àǹtí ni ní orúkọ Jésù. Àní sọ kankan nù, ìkankan ò ní sànà, ìkankan ò ní sànà kọ́dún ètò parí, ìkankan ò ní sànà, ìkankan ò ní sànà, ìkankan ò ní sànà. Májẹ̀mú orí ọ̀fẹ́ bàlẹ́ ayé ẹ̀. Ohun tẹ́ tọ́ Ọlọ́run wá fún lónìí, Olúwa gbélé ọ lọ́wọ́, kó o rí gbà kẹ́rì mú o. Kí ẹnu wa kún fún ọpẹ́, kí ẹnu wa yìí kó kún fún ọpẹ́. Ayé rẹ̀ ó lọ́pẹ́ nú. Ẹlòmíà wo ayé ẹ̀, á ní kí ló ń fẹ́ sọ, òun ò lóhun ọpẹ́. Ìdààmú yóò abẹ́ sí sọ bá sí kálẹ̀ lórúkọ Jésù. Látò lọ, ayé rẹ̀ yóò lọ́pẹ́ nú. Ṣàmì dáadáa, ayé rẹ̀ yóò lóhun ọpẹ́ nú, ayé ẹ̀ yóò lóhun ọpẹ́ nú, ayé mi yóò lóhun ọpẹ́ nú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Mi gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bẹ̀rù tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need ní kíákíá. Ask God for what you need. This is your moment to ask. Èmi ò mọ̀ tẹ́ ẹ fẹ́ and this, but this is your moment to ask the Lord. Ẹ bẹ̀rù tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí Ọlọ́run kó ṣe fún yín, kí Ọlọ́run kó ṣàánú fún ayé yín, kó rí bẹ̀bẹ̀ ṣe wí yẹn o. Ọ̀run kó gbọ́ bẹ́ẹ̀, kó rí bẹ̀bẹ̀ ṣe wí yẹn. Jésù kó ṣe bẹ́ẹ̀ fún yín. Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín, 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 àmín. Ìbùkún tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo ti gbà máa mú yóò farahàn nínú ayé rẹ. Tí mo rí gbà máa mú délé o. Ìbùkún tí mo rí gbà máa mú délé. Let us put in mind that the prayer continue as our normal time by God's grace. And also, I want you to know that next month, by on the 6th and 7th of October in Houston, Texas, ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà wa, we have a meeting there by God. So if you live in that area, you can drive yourself there, you can fly, you can fly yourself there. But to the beginning, so worth it? I can say yes. Why? Torí pé ẹni tó lágbára lẹ́fẹ̀ẹ́ èmi kẹ̀, count me out of the picture. So worth it to come? Ojú because torí pé Jésù yìí lẹ́fẹ̀ẹ́ wá pàdé, so worth it ojú bẹ́ẹ̀ lọ. Yes, ó worth it kan. Ṣé mo lè fly lọ bẹ̀ yẹn? Ṣé ó worth it ojú bẹ́ẹ̀ lọ? Ohun tí mo mọ̀ ni pé ẹ̀yin ò lè wá kó sọ pé, ah, ewu kìtìmọ̀ kìtì má lọ bẹ̀ yẹn. Àfi tó yẹ pé Ọlọ́run lè wá bá pàdé mẹ́ nìkan ló kù. Ohun tí mo tó guarantee nìyẹn. Bẹ́ẹ̀ pé Pastor Festus máa disappoint yín gan. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó yẹ pé Pastor Festus lè fẹ́ wá síbẹ̀, ẹ ṣáà lọ kọ́lẹ̀, disappointment nìyẹn. Ṣùgbọ́n tó yẹ pé Jésù, àbá wọ́n guarantee 100%, kò sí tìjú, ó wọ̀ tí ojú bẹ́ẹ̀ lọ. And also by God's grace, By the end of this month, on October also, on 27th of this month, there's a praise day, just one day, to give praise to God. By very soon, the flyer is, we have the flyer now, but the flyer is going to be out also. The flyer is going to be out. And also, let just put and also we are still working on Chicago. I was talking to the people, those people in Chicago. Let's put things together and see. Is it why we have to do this? In this, well, that's, I told you, God's, this is what God, this path that God wants us to walk. So we have to follow. Ohun tọ́lọ́run bá ṣe kó ṣe ní kéèyàn ṣe, èèyàn bá ń ṣe nǹkan míì. Ah, so I just, that's why I say, oh, let's go out there, go out there, go out there. I know the Lord Jehovah God will do great things in your life in Jesus. Ojú ò ní tì í. Orí ọ̀fẹ́ Olúwa kó yọ omi ẹ̀ṣin mọ́, omi yẹn kó gba agbára. Ìròyìn ayọ̀ yẹn kó dún. Lẹ́tà ayọ̀ yẹn kó wọlé wá. Kàn fi sínú envelope, kàn fi sínú mailbox yín. Lẹ́tà ayọ̀ yẹn. Ah, pastor, ṣé mo retí ẹ? Lórúkọ Jésù, ọ̀run kọ́ lónìí. Thank you, my daddy. Ọ̀run kọ́ lónìí. Bẹ́ẹ̀ ni, ọ̀run kọ́ lónìí. Gbà lórúkọ Jésù. Tí ọ̀run bá ti kọ́, ayé ò lè dá dúró. Ọ̀run kọ́ lẹ́tà ayọ̀ rẹ lónìí. Kó gbà, kó fi sínú mailbox ẹ̀, kó wá fi jíṣẹ́ fún ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbọ́dọ̀ iṣẹ́ gbàgbé tí ẹja bá wà, tó bá yọ ẹja ní omi, wọ́n ní kò lè mí. Wọ́n ní wọ́n yọ ẹja ní omi pé kò lè mí. Ọ̀tá rò pé òun ti yọ ẹ́ jáde níbi tó yẹ kó ti ní ìrọ̀rùn. Ṣùgbọ́n Olúwa sọ pé wàá mí, wàá sì yè. Olúwa sọ pé wàá mí, wàá sì yè. Pé wọ́n yọ ẹja ní omi pé kó bá bàa mí. That ẹnu omi ni comfort zone ẹja. Ṣùgbọ́n ọ̀tá rò pé òun ti yọ ọ́ jáde níbi tó yẹ kó ti mí. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ẹ pé wàá mí, wàá sì yè. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Can somebody shout hallelujah? Can somebody shout hallelujah? You are blessed in Jesus' name. See you later on. God bless you. Bye bye.